Aláròye máa wí o.
Ọpẹ́ o, Mákindé ti fọwọ́ sí ìyànsípò Ládọ́jà gẹ́gẹ́ bíi Olùbàdàn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ti fọwọ́ sí ìyànsípò Ládọ́jà gẹ́gẹ́ bíi ọba kẹrìndínlógójì lórí ìtẹ́ Olùbàdàn ilẹ̀ Ìbàdàn. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2025 yìí ní Ládọ́jà yóò gorí ìtẹ́ gẹ́gẹ́ bí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun, nítorí lọ́jọ́ náà làwọn Ìbàdàn yóò jáwé oyè lé lórí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò sì fún un ní ìwé ẹ̀rí onípò kíní gẹ́gẹ́ bí ọba tí fọba jẹ nílẹ̀ Ìbàdàn. Ìpinnu lórí ìwúyè yìí wáyé lẹ́yìn ìjíròrò láàrin ìjọba pẹ̀lú ìgbìmọ̀ Olùbàdàn èyí tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹjọ ọdún yìí nílé ọba tuntun náà tó wà ládùúgbò Bódìjà nìbàdàn. Nígbà tó ń fìdí ìròyìn múlẹ̀ fáwọn akọ̀ròyìn Aláròye nìbàdàn, akọ̀wé ìròyìn ọba Ládọjà Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀ sọ pé wọ́n ti mú ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí fún ìwúyè gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ náà gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun. Lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2025 yìí ní ìgbìmọ̀ Olùbàdàn ṣàbẹ̀wò sí Ládọjà nílé ẹ̀ tó wà ní òpópónà Oǹdó ní Bódìjà nílùú Ìbàdàn láti kí káàbọ̀ lẹ́yìn ìpapòdà ọba Olùbàdàn Owólabí Ọlákùlẹ́hìn. Ṣáájú ìpapòdà ọba náà lọkùnrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà fìgbà kan rí ti wà lẹ́yìn odi tó jẹ́ pé ọjọ́ Ajé Monde ọjọ́ 18 oṣù yìí ló ṣẹ̀ṣẹ̀ padà dé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀ ṣe fìdí ẹ̀ múlẹ̀, ọ̀tún Olùbàdàn Ọba Kọ́lá Adégbọlá ló kó ìgbìmọ̀ ọ̀hún sòdí tí wọ́n lọ lóore ọ̀fẹ́ àbẹ̀wò náà láti kí Ládọjà kú oríire fún ipò tó ga jù lọ ní gbogbo ilẹ̀ Ìbàdàn náà ṣe sún kàn án. Nínú ìpàdé tí wọ́n fi bíi wákàtí 2 ṣe lásìkò àbẹ̀wò ọ̀hún làwọn ìgbìmọ̀ yìí ti wòye pé pẹ̀lú irú èèyàn ńlá tí Ládọjà jẹ́ láàyè ara ẹ̀ tẹ́lẹ̀, dandan ni kí èrò pọ̀ rẹpẹtẹ níbi ètò ìwúyè rẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì láti ṣe àgbékalẹ̀ ètò náà lọ́nà tí kò ní kù síbì kan. Èyí ló mú kí àwọn èèyàn náà jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún ọba tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gorí ìtẹ́ náà. Wọ́n ní gbogbo ipa yòówù tó bá fẹ́ kí àwọn kó fún àṣeyọrí ètò ìwúyè rẹ̀ pátá làwọn ṣetán láti kó tayọ̀tayọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò àbẹ̀wò ọjọ́ tíṣídẹ̀ẹ́ ọ̀hún, Ọba Adégbọlá sọ pé gbogbo ayé ló ti fojú sọ́nà pé Ládọjà yóò ṣe bẹbẹ lásìkò tiẹ̀ gẹ́gẹ́ bí Olùbàdàn. Ara ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ ṣe ètò ìwúyè yìí kó dáa kó má kù síbì kan. Gbogbo ìgbìmọ̀ Olùbàdàn ló kópa nínú àbẹ̀wò sí olórí wọn tuntun náà títí dé orí Ọba Kọ́lá Adégbọlá Ọ̀tún Balógun, Ọba Olúbùnmi Ìṣíoyè Dàda Òsì Balógun, Ọba Abíọ́dún Kọ́ládàísí Aṣípa Olùbàdàn, Ọba Abíọ́dún Azeez tí í ṣe Aṣípa Balógun. Àwọn yòókù ní ẹ̀kẹrin Olùbàdàn Ọba Hamidu Ajíbádé, ẹ̀kẹrin Balógun Ọba Akeem Mobọ́lájí Adéwọyìn àti ẹ̀karùn-ún Balógun Àgbàoyè Sharafadeen Alli. Balógun ilẹ̀ Ìbàdàn Ọba Tajudeen Ajíbọ́lá tí kò ní àǹfààní láti tẹ̀lé wọn lọ fún àbẹ̀wò náà pàápàá fi ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn náà fún àbẹ̀wò wọn, Ládọjà ṣèlérí pé ìjọba tí yóò fààyè gba kálukú láti kópa fún ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn lòun yóò ṣe lásìkò tí òun bá gun orí ìtẹ́ Olùbàdàn. Bákan náà ló bá àwọn ọmọ Ìbàdàn àti gbogbo olùgbé ìlú náà ló gbà wọ́n níyànjú pé láti jẹ́ kí ìfẹ́ àti ìbágbépọ̀ àlàáfíà wà nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.